Jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní wọ́n pẹ̀lẹ́ jìpẹ̀lẹ́ lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò Awíkonko Onídèmọdè. Ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayò jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.
Ìyàwó ilé o, baálé ilé wa gbọ́ o, àǹtí mi yá mi létí rẹ̀, búrọ̀dá ìwà kọ́gbọ́n. Bó bá ń ṣeré kó má ṣe lọ, bó bá ń ṣe ká ìka ń bọ̀ wá kó sì ká ara kọ́gbọ́n. Ògèrè létí ara mi, ògèrè létí, ògèrè létí ara mi ò, ẹ wá kọ́gbọ́n. Well, Akandọ́ra Òkùnkùn ló kọ́ mi. Mo kí gbogbo létí ìgbọ́, mo kí gbogbo lójú ìwòran. Gbogbo yóò ní fọ́, etí yóò ní di. Àṣẹ Èdùmàrè, àánú Olódùmarè ò ní fi sílẹ̀, kò ní fi mí sílẹ̀, kò ní fi wálẹ̀. Iṣẹ́ ìṣe wa ò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run. Lóko ìwájẹ, lójú ọ̀nà ìwájẹ wa, àní pàdé tí ó jẹ wá. Ìfẹ́ ò ní fẹ́ àdànù sí kòtò. Tọkọtaya tí ń bẹ nínú ilé yìí, ẹ̀sùn mọ́ bí o. Boyfriend, girlfriend tí ń bẹ lẹ́ẹ̀dẹ̀ yìí, ẹ̀sùn mọ́ bí o. Ọ̀rọ̀ lọ́rọ̀ ló ṣe é sàríkọ́gbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ń mọ̀fẹ́, gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣeré ìfẹ́, ìbálòpọ̀ nìkan kọ́ léré ìfẹ́. Tọkọtaya, boyfriend, girlfriend, wọn máa léra wọn kiri inú ilé, hide and seek, ń sapamọ́ síbì kan, ká yọ síyàwó ẹni lójijì, yọ sọ́kọ ẹni lójijì, ká nira ẹni jàkín, ká mọ rẹ́rìn, ká dẹ́rìn pani, ká ju pílò lóra ẹni, ká mọ fò sí fò sọ́hún. Ara eré ìfẹ́ náà ni. Ṣùgbọ́n àwọn eré ìfẹ́ kan náà ń bẹ tí ọkọ sọ pé kíyàwó díjú, tàbí kíyàwó sọ pé kọ́kọ́ díjú. Wọn a máa sora wọn sórí ibùsùn báyìí, wọ́n sọ ọwọ́ méjèèjì sókè, sọ ẹsẹ̀ méjèèjì sókè, wọ́n á láwọn ń ṣeré bẹ́ẹ̀ ni. Ṣé ìgbàgbé tabúlẹ̀ ẹ̀gbá ajó ní títọkọ tìyàwó yìí dé láti Dubai tí wọ́n ṣerú eré bẹ́ẹ̀ láì mọ̀ wípé ìyàwó ní motive míì nínú? Motive kí ló ní? Ayọ̀nù ló fi pọkọ ẹ̀. Nígbà tó ti sún lọ́wọ́ àtẹsẹ̀, tó ti là á kàkàkà tán, ló bẹ̀rẹ̀ sí dáyọ̀nù dé lórí ẹ̀mí. Ṣé ẹ gbàgbé ṣá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin àtobìnrin báyìí wọ́n ti bí eré sẹ̀sán ìwà ìkà fúnra wọn. Eléyìí tí mo fẹ́ sọ yìí, wọ́n bá àyàn lọ́kàn jẹ́. Hide and seek náà láwọn ń ṣe. Girlfriend ó ti boyfriend mọ́nú suitcase pa. Ẹ ti rírú ẹ̀ rí? Wọ́n jọ ń ṣeré ni. Ọ̀gá èèyàn gíga ní ọ̀ lè kó sínú suitcase yẹn, kò lè gbà ọ́, yọ́ gbà mí, kò lè gbà ọ́, yọ́ gbà mí. Ọ̀dà náà já dán wò ní boyfriend ló fi dán wò, dán wò ló bí ọ̀kẹ́rẹ́ dàn tán bàbá ẹ̀. Àwọn eré kan náà ń bẹ tó le téèyàn gbọ́dọ̀ máa dámọ̀ràn, tọmọlúàbí ò gbọ́dọ̀ máa ní lọ́kàn, téèyàn gidi ò gbọ́dọ̀ máa ṣe. Àwọn bàbá wa máa kọrin kan: erépa ìbímọ re, erépa ìbímọ re, bí òbí kò mọ̀ àbí kóńdó, erépa ìbímọ re, erépa òkè ń bímọ re. Ń bára àwọn géńdé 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 tí wọ́n bá ń lera wọn káàkiri ṣerépá tó le, àyà mi a máa já. Màmá sọ fún ẹ pé eré yẹn le. Ìdí nípa ní tọ́wọ́ ẹjú lẹ̀rú ń bà. Àwọn ọmọ kéékèèké tá a bí gan, bọ́n bá ti ń fò ó ju, àmọ́ sọ fún ọ díẹ̀díẹ̀ o, eré yẹn ti le o, àmọ́ pé wọ́n ṣàkíyèsí. So arábìnrin yìí, ọmọ ọdún 47 ní, 47. Sarah Bone lórúkọ ẹ̀, ọmọ Florida ni. Boyfriend ẹ̀, Lòún jẹ́ George Torres, ọmọ ọdún 42 lòun. So arábìnrin ni wọ́n ẹ̀sẹ̀ ṣèdájọ́ ẹ̀ lánàá. Ìtọ́jẹ́ kí n pick ẹ̀ láti pick ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀. Wọ́n dájọ́ ẹ̀ lánàá, wọ́n fún lẹ́wọ̀n gbére. Now, at the age of 47 years, ọgbà ẹ̀wọ̀n ni yóò ti lò yókù ayé ẹ̀. Olólùfẹ́ tí wọ́n jọ ń ṣe hide and seek, ó ti pa. Now, because nínú kóòtù ń bẹ̀, ó record fídíò méjì tó dó gẹ́gẹ́ bí evidence. Bẹ́ẹ̀ ṣe ń ṣeré yẹn, wọ́n record ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣeré yẹn, wọ́n record ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn wáyé lọ́dún 2020, yes, 2020. Bẹ́ẹ̀ ṣe ń ṣeré yẹn náà ló record ẹ̀. Now, nínú fídíò yẹn, níbi tí ọ̀gbẹ́ni yẹn ti tó ti ń sọ fún girlfriend ẹ̀ wípé kó jọ̀ọ́, kó tú òun sílẹ̀, ooru mú òun, òun lè mí dáadáa mọ́. Do you know that was when tí girlfriend wá ẹ̀sẹ̀ ń sọ fún pé ó ti ṣẹ̀wọ̀n rí, pé so ó láti promise òun, ó láti jẹ́jẹ́ fún òun pẹ̀lẹ́ṣẹ̀ tó ṣẹ̀. So gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní àsìkò, mo rí gẹ́gẹ́ bí opportunity láti fìyà jẹ ọ́. Ní ọ̀dọ̀ mọ́ motive nínú girlfriend yẹ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ rékéré. Now, there was a period tí bọ̀bọ́ yìí nawọ́ jáde láti inú suitcase yẹn. Ǹjẹ́ mọ̀ nǹkan tárábìnrin ṣe? Ó lọ wá bat tí wọ́n fi gbá tennis, ó bẹ̀rẹ̀ sí ní kó bu bọ̀bọ́ yẹn lọ́wọ́ títí tí bọ̀bọ́ yẹn fi fagídí fa ọwọ́ yẹn sínú padà. Tó tèmi tí tòótọ́ ti parí lẹ́tà, arábìnrin pa bọ̀bọ́ yìí sínú suitcase ńbẹ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló jẹ jáde ńbẹ̀. Gbogbo ẹni tí wọ́n máa ń ṣẹ̀ tí máa ń pé òun gbẹ̀san, òun gbẹ̀san, òun gbẹ̀san, at the end of the day, tá a bá gbẹ̀san, kí la máa ń rí mú bọ̀m̀bì ẹ̀san? Inú wọn kàn dùn náà ni yóò ké o, lágbájá dá mi lóró, mo dá tèmi padà. Lágbájá ṣàbúrú fún mi, mo ṣe tèmi padà. Nígbà tí Yorùbá ní ọ̀rẹ́ mi dà mí, wọ́n da tèmi, ọ̀dàlẹ̀ ọmọ di méjì tàbí kó di púpọ̀ sí i. Bí èèyàn bá ṣe nǹkan fún ọ, kí ló tó lè fi yá Ọlọ́run? Ẹ̀san téèyàn máa ń pè wọ́n gbangba mi, ó lè pọ̀ ju tó ń tọ́ ń ṣe lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀san ló máa wá backfire. Ẹ̀san tó backfire yẹn níjọba máa rí ni wọ́n fi gbé èèyàn lọ ilé ẹjọ́, wọ́n fi fìyà jẹ èèyàn. At the end of the day, ó ní ìdáláre lọ́kàn ẹ pọ̀ gbẹ̀san, ṣùgbọ́n ó ní ìdálẹ́bi lọ́kàn ẹ pọ̀ ọ̀bá ti má ṣe é. So gẹ́gẹ́ bí mo sọ, kì í ṣe ìlú òyìnbó nìkan ló ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ẹ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a lè mú jáde gẹ́gẹ́ bí ẹ̀rí, gẹ́gẹ́ bí evidence, gẹ́gẹ́ bí examples. Now, bọ̀bọ́ yìí ti kú, kò lè padà wáyé mọ́. Òun náà yóò wà lẹ́gbà ẹ̀wọ̀n for the rest of her life. Life imprisonment ni wọ́n fún un, torí pé wọ́n rí ẹ̀rí àrídájú. Ketekete ni wọ́n ń gbọ́ tarákùnrin yẹn ń bẹ́ẹ̀ kó dákun, kó jọ̀, kó sí òun sílẹ̀. Ooru mú òun, inú ooru ló kú sí ń bẹ̀. Ooru mú òun. Now, ṣé ká sọ pé èbó gọ̀ ni àbí wọ́n mọ̀ọ́mọ̀? Because ká ní láfíríkà tàbí Nàìjíríà nírú ẹ̀ bá gbé ṣẹlẹ̀, possibly ó ń tàn, ó delete fídíò yẹn dànù. Yóò lè sọ fídíò, ó lè sọ fóònù gan sínú kànáà, ó lè ju fóònù sínú sọ́kàwé téèyàn ò ní rí àjẹkù fóònù yẹn rárá rárá. But lo and behold, inú apartment wọn ni wọ́n ti rí òkú arákùnrin yẹn nínú suitcase. Tọ́ bá padà mú, yọ padà jẹ́wọ́ náà ni, because lórílẹ̀‐èdè Amẹ́ríkà, embassy Tó ṣerú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, bó bá lè sáré díẹ̀ ní kì í ṣe pé ó lè escape lọ́wọ́ ìjọba, àfi tí wọ́n bá fẹ́ mọ̀, because CCTV cameras everywhere. Wọ́n wẹ̀ ń tó jáde láàsì, wọ́n wẹ̀ ń tó wọlé ibẹ̀. Tíṣẹ̀lẹ̀ bá dẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n mọ bí wọ́n ṣe máa ń mọ̀. So kí ni tí mo rí ń bẹ̀ ni pé ẹsẹ̀ wo lọ́mọlàkejì ẹni àbí ẹ̀ṣẹ̀ wo lọ́mọlàkejì ẹni ọ̀sẹ̀ ni táwa ní lọ́kàn wípé wọ́n gbẹ̀san. Ibi eré láti pín ọjà orí tá a bá dẹ̀ ti ń ṣeré, tàbí ká máa finú ro opportunity, oore ọ̀fẹ́ àti time tá a lè gbẹ̀san yẹn. Ó wà very very shocking, very very disturbing. So ìyẹn ni mo ní gẹ́gẹ́ bí ẹ̀kọ́, gẹ́gẹ́ bí ìmọ̀ràn, wípé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ṣe é sàríkọ́gbọ́n. Kò dìgbà téèyàn bá ń fọ̀rọ̀ ara ẹ̀ kọ́gbọ́n. Ntọ́ṣẹlẹ̀ sẹ́lòmíì ilé yẹn fi ṣàkàwé fẹ́lòmíì. Kò wá dìgbà tán bá fi nǹkan ṣàkàwé fún ọ, ilé ìtọ́ bá ti gbọ́ yìí náà ti tó láti ṣàkàwé fún rẹ̀. Tójúká whoever tó bá ṣe ọ́, dáríjì. Àlàáfíà ń bẹ nínú ìdáríjì ọmọlàkejì. Yes, when you have a forgiven heart, you have many things. You have peace of mind. Anybody tó bá ti ń hábọ̀ hatred ọmọlàkejì, tàbí tí ń nọ̀ sí ìbínú sí èèyàn, tàbí tó fọkàn sí pé lágbájá yìí ṣẹ̀mí, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀mí ọ̀dà kò dẹ̀ lè ṣẹ̀mí gbé wọn láti gbẹ̀san, ń gbọ́dọ̀ ti ní problem nínú heart ẹ̀. So my lovely brothers and sisters, please, let's be forgiven. Bí èèyàn bá ṣẹ̀ ọ́, jẹ́ ọ́ tán nú ẹ. Bí èèyàn bá ṣẹ̀ ọ́, máa dáríjì, máa lámọ́kàn kúò, máa lámójú kúò. Fi ẹ̀san lẹ̀ fọ́lọ́run ọba tó ní ẹ̀san lọ́dọ̀. Ìdí nu ta fi ń pè ní ògbèjẹ ẹni kẹ́rù obo níjà. Bó bá gbẹ̀san fún yàn, a máa ju bá a ṣe lè gbá fúnra ẹni lọ. Bọ́lọ́n bá wá gbẹ̀san fún yàn, kò sẹ́ni tí ó bí, kò sẹ́ni tí ó mú sí i. Bó bá gbẹ̀san fúnra ẹ, báyé bá rí i, ó ò mú jẹ́ o. Bí ọ̀já síkú, ayé ti mọ̀ pé wọ́n ló ṣe nǹkan báyìí. Ó ti wà lákọọ́lẹ̀, ó ti wà ní òwe ìtàn. Wẹ́ẹ̀ làkàndá, ẹ jẹ́ ìyá ìṣẹ́jú kan nínú ìṣẹ́jú yín bí tí ó wù kọ́ mọ́. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́.
Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, ìjọba ṣòfin kọ̀rọ̀kà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, tí a ní tá a bá rí ká mú wá, ká itó ọ létí, ká iṣẹ́ ọ létí, ká iṣẹ́ ọ níyè. Tí ẹni bó bá wù ọ́ láti mọ̀ lò, bó bá wù ọ́ láti gbọ́n tínú. Well, àkàndá, mo gbìyànjú ọ̀dọ̀ tèmi. Ilé ìtọ́ mátà ń bẹ̀ ní wípé oore ló pé ìkà ò pé sóore mọ́sìkà, torí òní kọ́, nítorí ọ̀la ni. Èèyàn ní níkà méjì kọ́ mọ́fì kan ṣe ra ẹ̀. Anybody tí bá ń gbèrò láti ṣe bí sọ́mọlàkejì, kó rántí àtúbọ̀tán, kó dẹ̀ mọ́ rántí nígbà gbogbo pé kò sí ní tó sápamọ́ lábẹ́ ọ̀run. Ní tó ń fẹ́ ṣe yìí sóun wọ́n láǹfààní láti mú jẹ. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bí ẹ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjù àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè, lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Abẹ́fẹ́.
Àwọn kọ̀ọ̀kan gbákúgbàkọ̀ wẹ́rẹ́ èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkonko lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkonko gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò Awíkonko Onídèmọdè. Ta ló ní túmọ̀ títí ó dáhùn ìbéèrè gbogbo ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayò jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.